Sẹ́lòmíràn. Oh, kò sẹ́dà tó mọ̀lá o. When the life gets hard, we cry. When the life gets hard, we mourn.
What is it? Stop it, Ayo! I'll beat you. I'll beat both of you now. What's wrong with you now? What about the bag? Ṣé mi máa tún gbé báàgì ni? You children should not kill me o. Ah ah. Look at her. Don't drop it on the ground o. Ah ah. Ṣé fẹ́ pa mí ni? Èmi ò pàyà mi o.
Bó ṣe wọlúwa ló ń ṣọlá.
Máa pọ̀ àwọn ọmọ yìí.
Bọ́lá ti fẹ́, bẹ́ẹ̀ ló máa rí. Àyànmọ́ gbọ́, kò sẹ́dá tó mọ̀lá.
Side, side, side. Ah! What? Hey, hey, will you stop it? Ayo, what is wrong with you? I saw you. Ayo, give it to me. Give me the steady. Ṣé o mọ̀ra ẹlẹ́gbọ̀n ni? Hey, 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 give it, give it, give it to me. Give it to me! Stop it! Do you want to kill me? But what is it? What happened?
Mommy, Mommy, Ayo was beating me.
Yes.
It's not true. She started it first.
No, no, stop lying, no. I saw you were the one that tapped her first.
She started it first.
No, no, you started. Come on, no. Ah, that's what you always do. You look for her trouble and you start lying again. Can't you see we have a visitor? Now, you go to your rooms, right? Ayo, I don't want to see you in our room. And you, Lina, I don't want to see you in his room too. Ah! Too stubborn. Why are you looking at her? Can you turn over? Oh yeah, march. I saw you, Ayo. I saw you. I saw what you did, oh. Naughty children. Ah! Ṣé fẹ́ pa mí ni? Ẹ̀yin méjì ẹ lè máa ṣeré bí ọmọ 1 million nínú ilé. Ha!
Àǹtí mi, ẹ fa ọmọ kékeré yìí sílẹ̀, wọ́n kàn ń ṣeré tiwọn ni.
Jọ má bínú jàre, ọ̀n ṣeré. Sórí wàhálà tí ọmọ yìí fún mi kì í ṣe kékeré o. Ah, ṣó fẹ́ pa mí ni? Ṣé bá jọ jáde látàárọ̀ ni? Orí mo ṣe ń pariwo, mo ṣe ń scream, mo ṣe ń fẹ́ fún, mo ṣe ń fẹ́ dọ̀. Ah ah! Lórí kí ni? And I keep telling them to stop, but they will not stop. They will not even listen to me. Ọmọ máa disgrace mi káàkiri ni now.
Ní sùúrù, ọmọ kékeré ni wọ́n, they are still young.
God, they are still young. Àdúrà tèmi gbà ìpọ̀ Ọlọ́run jẹ́ kó ríru wàhálà tèmi. Ah! Àwọn ọmọ yẹn, hey!
Wàhálà kẹ̀. Ṣe rí wàhálà tẹ́yìn sọ yìí gangan, òun lèmi ń pray fún. Kí n rá àwọn ọmọ nínú ilé mi kán máa sáré kiri, kán máa pariwo, kán tiẹ̀ má jẹ́ kí n nísinmi. Àǹtí mi, kò ń ṣe wàhálà náà fún yín.
Sórí àdúrà mi ni pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á bá mi dá ìwọ àtọkọ ẹ lóhùn.
Àmín. Ẹ ṣé. Thank you.
Kí ló máa jẹ?
Ẹ má rẹ jẹ́ ká jọ lọ sí kitchen.
Stop it o!
Babe. Honey?
Ìgbà wo ló dé?
Báwo ló ṣe fẹ́ mọ ìgbà tí mo wọlé? Nígbà tó jẹ́ pé ìrònú ló fẹ́ fi ṣera ẹ léṣe, kí ló dé ìwọ ọmọbìnrin yìí?
Báwo ni mi ò ṣe ní ronú? Mo jáde, mo wọlé padà, exactly bí mo ṣe fi inú ilé sílẹ̀ náà ni mo tún bá. Mo wá ronú náà.
Ah, kí ló mean? Mi expect anything change, like kí ló yẹ kó ṣe nulẹ̀?
Ó yẹ kí nǹkan change o. Ó yẹ kí n délé kí n bá káwọn ọmọ ti dànù lérú, wọ́n ti turn gbogbo ẹ̀ upside down, kí n ṣẹ̀ṣẹ̀ máa pariwo, kí n ṣẹ̀ṣẹ̀ máa tidy up. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
There you go again. Ọmọbìnrin yìí, kí ló dé? Má ṣe rẹ̀ léṣe. Mo nífẹ̀ẹ́ and you know it. Kí wàá ló dé tó fẹ́ fi ronú ọmọ ṣe rẹ̀ léṣe? I'm here for you and I'm going nowhere.
Ṣé omi ọdún tá a ti ṣe wedding ṣá? Eh, age is not on my side. Ìwọ ni sìn ọkùnrin ni ẹ́, o lè bímọ at any time tó bá wù ẹ́. But èmi, kò Possible fún mi now.
Babe, I know. But we are in this together. Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà ni.
Ìrètí pípẹ́ máa ń ṣọkàn láàárẹ̀. Ìrètí pípẹ́ máa ń ṣọkàn láàárẹ̀. Báwo ni mi ṣe ní ronú? Ó ti sú mi. Ó ti sú mi.
Hello, ìrònú ò dá nǹkan, ṣó ti gbọ́? Ó yá, súnmọ́ mi, olólùfẹ́ mi, èmi àti ẹ náà ni.
Result test yín negative ni. Eléyìí túmọ̀ sí wípé kò tíì sí oyún lára yín rárá. Mo mọ̀ pé yín expect ẹ̀, Ọlọ́run máa ṣe fún yín. Ṣé gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rò yẹn, ẹ lọ fìra yín lọ́kàn balẹ̀. Bóyá ẹ̀ ń vomit o, bóyá àwọn nǹkan kan ń ṣe yín, bóyá ara yín ń rí bákan, pàápàá jùlọ pẹ̀lú inú yín. Stomach irritation lásán ni o, medically. Nothing is attached to it. Ẹ fìra yín lọ́kàn balẹ̀. As from this moment, ẹ follow instructions tá a fún yín. Ẹ take medications yín at intervals. Gbogbo nǹkan tó yẹ kẹ́ máa ṣe, ẹ máa ṣe wọ́n. Kẹ́ fira yín lọ́kàn balẹ̀. Nǹkan tó yẹ kẹ́ jẹ, kẹ́ jẹ ní stipulated time tó yẹ kẹ́ jẹ. Kẹ́yìn náà dẹ̀ máa mójútó wọn. Medically, health wise, ẹ ní láti ṣọ́ ara yín and God will do the best.
Ọ̀rọ̀ mi má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa.
Thank you, doctor. Babe, why do we even need a baby?
Kí ló mean by why do we need a baby?
Because I married you for love and companionship. Kò ń ṣe dandan kó bímọ fún mi.
Francis, why tó ń ṣe bí òyìnbó? Ṣó ti gbàgbé pé ọmọ adúláwọ̀ ni wá ni? And what every one of us believe is ọmọ ní èrè ìgbéyàwó. So why tó ń sọ̀rọ̀ báyìí?
Babe, mo understand. But kò ń ṣe dandan pé kó wá fi ìrònú ṣe rẹ léṣe. Ọmọ bíbí necessity ni. Má fi ìrònú ṣe rẹ léṣe náà.
Ọmọ bíbí ò ń ṣe necessity o. It is compulsory. Ó compulsory gidi gan. And tí mi ò bá ronú, ta ló fẹ́ ronú? Jọ, jẹ́ kí n ronú. Kò fi mí sílẹ̀. Please.
Babe, tó bá ń ronú, wá fi ìrònú ṣe rẹ léṣe. Báwo ni èmi náà ṣe fẹ́ láyọ̀? Please, trust me. I love you.
And I love you
And I will stand by you. Please. Má ronú, ṣó ti gbọ́.
Ọ̀rọ̀ mi má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa.
Franz Coco. Franz Coco, ojú ẹ̀ ń dán kújọ mẹ́ta.
Èyí náà mo jọ sá.
That's ọmọ kọ́ ní ẹ̀ náà. Mo sún bá mi jíṣẹ́ fún ẹ pé kò fojú kan mi, torí ẹ ló ṣe wá, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ gbọ́dọ̀ pè mí kí n tún jókòó mọ́, àbí? Kò possible.
Ọmọ agbọ́ràn sí wọn náà lẹ́nu.
Àmín, àmín sá.
Franz.
Yes sir.
How old are you now?
Wọ́n sá, ẹ̀yin lẹ bí mi, ẹ lè rí mi tì.
Mi ò ágí òpá wa kọ́la bí ẹnu ẹbí yìí. Pípẹ́ tí mo pè ẹ́ kìdá ṣe pé mo ní kó wá ṣe DNA. Bóyá àágí bóyá ọmọ bí ni ẹ́ àbọ̀mọ bí kọ́. Àní how old are you? Ọmọ ọdún mélòó ni ẹ́ ń sìn?
Ọdún yìí ni màá pé ọmọ 40 ọdún.
Good memory. Ọlọ́run yóò yá ẹ̀. Mo rò pé ó máa purọ́ ni. Torí èmi náà fọkàn bá lọ. Good memory. Torí mo ṣèrántí ńgbà tí wọ́n bí ẹ, mi ò sí nílé. Mo wà lẹ́wọ̀n fún kíkó tán kó wa lórí igbó tá a mú. Ìgbà tí màá dé, oníyá ẹ ti bí ẹ tí mo bá ẹ lọ́wọ́ ẹ̀. So 40 years ago, ó wá ti tó ọdún mélòó sí tó ti marry?
Ibọ́ ọdún kẹfà rèé, ọdún kẹfà rèé tó o ti ṣègbéyàwó. Tá a ti gbọ́ pa.
Kílé tí ò answer fúnra?
A kò ní dá yín lóhùn. Tá a ti gbọ́ pa, tá a gbọ́ po, ààrẹ yàn kí wa kú ewu ọmọ bíi ti wulẹ̀ ọmọ.
Ìwọ ṣe wedding láti bí 6 years, o ò bímọ, ó dẹ̀ dúró lanúlẹ̀ ń wò bẹ́ẹ̀ lónà. Ọ̀ǹtí náà bá kú àfẹ́rú bojú náà sọ, tọ́gẹ̀dẹ̀ bá kú àfi ọmọ ẹ̀ rọ́pò.
Náà bá tiẹ̀ bí òun náà ṣe ìyàwó rẹ̀ fẹ́.
Wọ́n ló sí bọ̀dá ìwọ àtàwọn ẹlẹgbẹ́ ẹ tó kù, ẹ̀yin lẹ́sìn bọ̀dá mi tí n bá kú, àwọn ọmọ mi náà máa sí mi. Jọ̀dúnrún tí wọ́n bá kú sí i, ta ló expect kó ṣe yẹ fún ẹ?
Àwọn ọmọ mi ló fẹ́ kọ́ represent ọmọ tiẹ̀? That can never be possible. We will die empty. Kí nǹkan empty, you die kí láti pé kòròfo lásán lásán pé jẹ́ nìyẹn. Mo dẹ̀ lè make sure tí má rí pé o lágídí délẹ̀, mi ní jẹ́ kí ọmọ anybody kan ṣẹ̀yẹ̀ lẹ́yìn ẹ̀ yap. Màá ní kàn sin ẹ́ wickedly. Tó o bá ponú, tó kàn lanú lẹ̀ tó ń wòran, ṣé wo mọ̀ pé ó yẹ kó dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀?
Ẹ mọ wo ti àsìkò tí ó dọ̀gbọ́n sí gangan ló délẹ̀, àsìkò yìí gangan ni. Ah, èèyàn máa wá wọ̀rọ̀ kan fi ṣàdáni. Bẹ́ẹ̀ ni, kò sí ní tó ṣẹlẹ̀ rí, kò sí ní tó jò rí láyé. Kó o pò kérajà bọ́ọ̀ bá jẹ́ ń dálẹ̀, bọ́ọ̀ bá lè dé sílẹ̀, kó o pò kérajà, kó o bọ́ bò mí, kó o tẹ ẹ̀wẹ́ ní nǹkan, kó o fún lóyún, kó bóyá wọn ò sí lára ìyàwó rẹ ni.
Lẹ́nu yín?
Lẹ́nu mi bò? Mo ń sọ̀rọ̀ bí ẹni tó rí òpè.
Mi ò tó sọ yẹn.
A ó ti sọ ọ, àbí kí ni ìtumọ̀ pé lẹ́nu yín?
Bó ṣe bóbìnrin lẹ́yìn náà.
Nígbà náà wà ń kọ́ ságàn lèmi ni, ṣé mi ò bímọ ni?
Ẹ̀yin má worry. Olórí ẹbí, ẹ̀yin mọ̀ pé ìyàwó alárédè lèmi àti ìyàwó mi.
Kò ní dá fún wedding àti ring ẹ̀.
Ìyá abẹ́ ẹ̀rọ ló ń bá ibi.
Wedding tẹ ṣe pẹ̀lú ring ẹ̀. Ẹ̀yin alárédè, ẹ̀yin tẹ máa tẹ̀bà tí alárédè, ẹ̀ ń ṣe ráìní.
Òṣìṣkò.
Torí ẹ̀ òṣìṣkò nìyí, torí ẹ̀ lẹ ṣe ń die off láì sọmọ. Jọ gbádùn mi, tó bá wùn ẹ́ kó remain childless.
Ó dà sá, lóòótọ́ ni mo ti pé 40, bó ẹ̀yin àgbàlẹ̀ sọ pé ìgbà téèyàn bá jí òun làárọ̀ èèyàn. I think I've overstayed my welcome. Ẹ ṣé gan, màmá rí yín bá mi tí mo sọ.
Francisco, Francisco.
Wọ́n mọ̀ tí ń nọmọ ìdámù.
Tí n bá ní kí n ro attitude ẹ̀, mo lè ní bọ̀dà kọ́ ló bí. Ṣọ̀rọ̀ ìwà tọmọdé ìhù ìwà kéèyàn gbé lọ sí lab kan lọ ṣe DNA fún ni.
Ẹ sì lè ṣe náà.
Èyí impossible ni.
Kí ló dé?
Bọ̀dà ti kú.
Ẹ à bóyá ìbẹ́jẹ̀ wọn lẹ́yìn wọ́n lè lo tíyín bẹ́ẹ̀ mọ̀ pé inú fámìlì kan náà la wà. Kì í ṣẹ̀bi rẹ̀, ìyàwó rẹ̀ ti kó sí lọ́pọlọ ni, ó ti fún lẹ, ó ti rò fọ́ fún jẹ, kò sí ní tá a lè bá aṣọ tó lè gbọ́, kò lè wọ tẹ̀ torí òun mọ̀ pàgán lòun kò sọmọ lára òun, kò ní jó gbọ́ tiwa.
Báwo lọmọ yìí ṣe fẹ́ bímọ báyìí wọ́n lọ?
Báwo dẹ̀ wá ní ibi tó lọ? Olórí ẹbí àtàntí mo sún kọ́ ṣàlàáfíà náà wà?
Ó ìfẹ́ mi. Àwọn yẹn wà alright. Ká ní mo mọ̀ pé nǹkan tó ń pè mí fún nìyẹn, mi ní waste time mi láti lọ.
Ẹ ṣé kò sí? Kí ni nǹkan tán bẹ́ẹ̀ discuss gbogbo?
Ìwọ ṣe má worry ara ẹ lórí yẹn.
Ṣé kò ń ṣe pọ́rọ̀ mi náà bẹ̀ sọ?
Come on, I've got your back, okay? You're fine. Kí ló prepare sílẹ̀ fún mi?
Rice.
That's good. Ó yá kí n lọ jẹ, but I'm thinking kí n kọ́kọ́ jẹ ìwọ tó ṣe, kí n tó jẹ nǹkan tó ṣe.
Whatever you want.
Ah. Wàá gbà.
Kò sọ nǹkan tó bá discuss fún mi, but I'm very sure pé ọ̀rọ̀ àìrọ́mọbí wa náà máa bá sọ. Because it is the sixth year tá ti marry, tá dẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ. Ẹ mi ò máa blame wọn o. Tó bá jẹ́ pé àwọn parents ẹ̀ gan wà láyé ni, kò ń ṣe kan tá à ń sọ yìí la máa máa sọ.
I understand. But Tenny, I've been meaning to ask you this, but má bínú o.
Ma? No.
Ṣé ìwọ àtọkọ ẹ rò wípé bí a kẹ́ lọ try artificial insemination, surrogacy, or better still, why not go for adoption?
I've discussed that with him times without number. He refused. Ó dẹ̀ rọra fi sílẹ̀.
But why?
I don't know.
Well, bóyá wọ́n ní reason tiwọn.
Best known to him.
Èmi nígbàgbọ́ wípé Ọlọ́run á ṣe láìpẹ́ láì jìnnà.
Àmín, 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 àmín. Ṣé ń gbúròó ńkọ́?
Yeah, àlàáfíà ló wà.
Àwọn aráàlú òyìnbó.
Àbí o kò dọ̀ òun kébi di bímọ.
Mo rò pé ẹ̀yin àtàwọn ọmọ tí wọ́n máa plan bẹ́ẹ̀ ṣe máa relocate lọ bá wọn ṣá.
Wọ́n èmi àti ẹ̀ ń sọ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀. Wọ́n mi ní parọ́ fún ẹ. Mi ò tí ì ready láti relocate. I mean, I'm fine here. Business mi boom. Kí ni mo tún fẹ́?
Ẹ̀yin àti country yìí ṣá.
Ah, Ẹ kí ṣe pé mo like country wa yìí náà lọ títí náà, but at least kò easy. Kí èèyàn lọ relocate ò easy.
Òótọ́ ni ṣá.
Mọ̀ wípé relocation yẹn máa ro dáadáa ni. Ah, you have to think and think and think, kó weigh gbogbo ẹ̀.
And now you now start again from afresh.
All over. Ah, ó yẹn náà easy.
Kò easy o.
Inú òtútù iṣẹ́, gbogbo bill pátápátá lèèyàn máa san. Wọn ò bí ẹ dá, o ò lè jẹjọba wọn ló lè bẹ̀. Ah, wọ́n sórí bíbá iṣẹ́ ìwọ rárá fi mí lẹ̀ ń bí.
Ọ̀rọ̀ mi má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó fi pa. Fún mi láyọ̀ tèmi, mo bẹ̀bẹ̀. Oh, fún mi láyọ̀ tèmi, oh, mo bẹ̀bẹ̀, yeah. Nù mí jẹ́ mi nù, fẹ̀rí ayọ̀ sí mi lẹ́nu, kí n máa jìyà gbé. Oh, ọmọ rẹ̀ ayé, fún mi láyọ̀ tèmi o.
Ẹ kúlé o.
Múnú mi dùn, máyọ̀ mi kú.
Ta lélẹ̀? Hello. Hello. Wake up.
Wake up, sir.
Ta ni ẹ́? Ah, ta ló béèrè? Meanwhile, ìyàwó mi ńkọ́? Babe. Kí ló tún dé, ìwọ ọmọbìnrin yìí? Ó dé má fẹ́ kàn ṣe rẹ̀ léṣe lórí ọ̀rọ̀ ọmọ iná, àbí? Ọlọ́run ló ń ṣọmọ, and I have not given up on you. Àbí ṣé mo fún ẹ ní any reason láti doubt mi ni? Eh? Meanwhile, ó gba ọmọ ọ̀dọ̀, ó inform mi tẹ́lẹ̀, ìyẹn náà sùn sí títí room mi bí ẹni pé ilé daddy ẹ̀ ló wà.
Èmi kọ́ ni mo gba ọmọ ọ̀dọ̀. Àǹtí Mosún ló mú wá, wọn láwọn tí ń pa aago ẹ pé o ò gbé kọ́.
Yeah, mo rí kọ́ wọn. I was in a board meeting.
Ìyàwó tó mú wá fún ẹ nìyẹn.
Mi ò gbọ́. Ìyá what? Ṣé àǹtí Mosún ya wèrè ni, àbí àwọn náà máa decide fún mi bí màá ṣe live life mi? Okay, this has to stop. This has to stop today. Mo ní láti lọ dá ọmọ yẹn padà síbi tí wọ́n ti mú wá. Kí ni gbogbo gbalagbala yìí?
Tí ẹ ní sùúrù.
Sùúrù. Sùúrù, you say.
Ní sùúrù.
Bẹ́ẹ̀ mi lè nírú sùúrù yẹn náà. Ìwọ náà dẹ̀ gbárù ọmọ rádaràda yẹn sílé kí n fi dé. Irú kí nìyẹn wá sọ pé kí n ní sùúrù, sùúrù rádaràda wo nìyẹn?
Ní sùúrù. Ah.
Mi lè nírú sùúrù yẹn náà. Ṣé àǹtí Mosún ló máa decide bí màá ṣe live life mi ni?
A ní kò tí
Ẹ̀wọ̀n lè bá mi tó lé mi náà. Ah, hello, my dear. Ó yá, dìde dìde kó a máa lọ bí tó ń lọ. Níyì kó padà síbi tó ti ń bọ̀ jọ. Tó bá kókó tó dìde tí bá gbá ojú ẹ, period ẹ máa jáde nísinsìnyí, ó yá. Jáde jáde jáde. Débi náà bó ṣe ń gbọ̀n tí bá gbá ojú ẹ wà rí period ẹ nísinsìnyí. Babe, wait for me. Níṣó mi tó ti wá, ẹranko. Yà níṣó níṣó níṣó. Rubbish. Tí n bá gbá etí ẹ. Wọnú mọ́tò. Wọlé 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 fún mi. Idiot. Nǹkan ló máa máa decide bí màá ṣe live life mi fún mi. Tí n bá gbá etí ẹ níbi tó wà yẹn, tí n bá gbá etí ẹ. Olórí ẹbí. Kò síbi kan tí ẹ jọ tó bá kọ́ mi lẹ́sẹ̀ bá fọ́ ẹ bílò lórí. Olórí ẹbí. Ẹ kúrọ̀lẹ́.
Francisco.
Yes, sir. Mo ti dé ilé àǹtí Mosún, mi bá wọn nílé. Òun ló jẹ́ kí n máa bọ̀ kí n wá fi kí ní ràdàràdà tí wọ́n mú wá sílé mi fi lè. Ẹ imagine bí mo ṣe tó ìkan máa sọ pé ó fẹ́ fẹ́yàwó fún mi. Ẹ wò, mo fi Ọlọ́run bàbẹ̀ yín. Ẹ bá mi bẹ̀ wọ́n kó lè jẹ́ first and the last time tí wọ́n bá mi dánrú jágbàjàgbà báyìí wò. Kò make sense náà, mi mọ àwọn àtàwọn tí wọ́n jọ wà nídìí ìwà pálapàla báyìí náà.
Will you keep quiet? Mo mọ̀ ń pa ẹ̀.
Ẹ mọ̀ ń pa ẹ̀.
Ṣe ìyẹn ló fà tó fi wọlé girigiri tó mọ̀ yán kí orí yẹn ò dá lọ́nà ọ̀run? If not because of pé mo sick fẹ́rẹ́fẹ́, mo ní COVID-19, bá súnmọ́ ẹ máa gbá ẹ lójú dànù ní orí ẹ dàrú.
Ẹ ò ṣe rí, tẹ bá nà mí, kò sẹ́ni tó fẹ́ mú yín sí i. Bó ṣe rí eléyìí, kí ni jákujàku bí eléyìí tó ń kiri ẹyin lọ́yọ̀ọ́ yìí tẹ́ wá fi sí ọ̀dọ̀ mi. Ọmọ oko rádaràda, ẹ wò, ẹ wo bó ṣe tọ́ imú tó
Pánú ẹ mọ́.
Játijàti eléyìí ọmọ oko. Tí wọ́n bá tiẹ̀ fẹ́ yàwó tí ò fa yín, wọ́n gbọ́dọ̀ fi kó lo initiative ẹ kó fowó tún ṣe. Mo bí ẹ, obìnrin wo ló dáná láti lẹ̀? Ọkọ wọn máa ń tún wọn ṣe ni. Wàá mú ìyàwó ẹ sọ́gbọ̀ ẹ̀ wọ bí òun ṣòṣe òun ṣẹlẹ̀ káyé tiẹ̀ lè da òun gbogbo létà ń sá káàkiri kó lè lọ́mọ láyé. Wá ìfẹ́ tó jókòó tiẹ̀. Ṣé torí pé ó dàbí ọmọ oko nìkan ló ń bí ẹnu? Answer my question.
Ẹ fẹ́ dá lébi rú ni, mi ò dẹ̀ ní fún yín láàyè. Ire o.
Francisco, tí wọn náà yẹ tó yẹ kó máa tó yẹ kó redress ra kó fi package wo bó ṣe dress, wo bó ṣe rí jáde. Ta ló yẹ kó package ra kó máa shine lójú ọkọ ẹ? Wo bó ṣe wọṣọ. Ṣé ọ lọ́wọ́ colour riot? No, kí ló ń wo fún? Ṣé colour riot kọ́ ló wọ̀ ni? Wo Ghana must go tó gbé, ṣó lọ pẹ̀lú aṣọ tó wọ̀?
Sọ wà ní Fẹ́mi mọ́ ni.
Come again.
Sọ wà ní Fẹ́mi mọ́ ni.
Má dáhùn question yìí kí n kú.
Mi ò lọlé mọ́ o.
Ilé ìbò la fẹ́ gbé? Mi ní pẹ́ delete ẹ. Ìta straight away. Can you please move? Mo tọ́ ẹ pé mo ní COVID-19.
Olólùfẹ́ mi, má bínú gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ojú ẹ rí ẹlẹ́yà yẹn. Èmi ni mo fa aṣọ tí gbọ́, I'm sorry.
Bínú kẹ̀, mi ò bínú o. Àní nǹkan tí àǹtí Mosún ṣe yan náà ò bad. Ọ̀nà tó kàn gbégbà ló wrong. Let's look at it from this angle. Àti ṣe wedding sin going to 7 years ni. Ó dẹ̀ mọ̀ pé àwọn parents wọn ò ní máa wòyàn bẹ́ẹ̀ yẹn. Then wọ́n máa ń sọ wípé orí ọmọ ló máa ń pọmọ wáyé. Mo máa fẹ́ kó ṣe nǹkan kan fún mi. Bóyá kó o lọ wá obìnrin kan kó o fẹ́. Mi ò ní bí ọmọ ọ̀dọ̀ tó mú wá lọ́sàn-án yẹn o. I mean, look for a lady of your taste kó fi ṣe ìyàwó. Bóyá tó bá bímọ, àmọ́ nǹkan tó náà máa ṣe.
Tẹ́ni, ṣé ìwọ ló ń sọ̀rọ̀ àbí èdì? I mean, can you hear yourself speak? I love you. Wá tí wàá máa sọ fún mi pé kí n lọ wá obìnrin mi? Babe.
Ṣé o mọ̀ pé àwa mẹ́ta la wà nínú ìbànújẹ́? Èmi, ìwọ àtàwọn family ẹ̀. At least tí wọ́n bá wó obìnrin tó fẹ́, tínú ẹ dùn, tínú tiwọn náà dùn, ìdùnnú yín ní ìdùnnú mi now.
Baby, nǹkan tó bá múnú ẹ dùn, táyọ̀ ẹkún, òun ló lè mú ìdùnnú àti ayọ̀ wá fèmí náà now. And you are the only taste I have in this whole wide world.
Okay, let me ask you a question. Do you love me?
Is that even a question?
Yes, it is.
No, it's not.
Torí tó bá ṣe pé lóòótọ́ ló love me bó ṣe claim, mo fẹ́ kó ṣe nǹkan tí mo ní kó lọ ṣe. Lọ wá obìnrin fẹ́, jẹ́ kó bímọ fún ẹ. Àmọ́ nǹkan tọ́nà máa ṣe dùn, bóyá orí ọmọ yìí ló máa pé ọmọ wá sáyé fún mi.
Tẹ́ni, what happens to your faith? Ṣé àràrá nígbàgbọ́ ẹ ni? Gbọ́dọ̀ burúkú tó ń jáde lẹ́nu ẹ̀ náà, kí n lọ fẹ́ obìnrin mi. If you truly love me, why would you want to share me with another woman?
Babe, listen. Àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ síyàn láti fi ṣe àwọn nǹkan. Ṣé nǹkan ṣe bí mi ò complain, èmi ni mo ní kó ṣe. And I don't think.
Ìwọ ò complain, but èmi ń complain. Mi ì lè ṣe.
Ṣó máa dúró, ìfẹ́ mi, ṣó máa dúró.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi àtẹ̀yìn náà. Torí ìwà tí mo wù last time ló dàbí ìwà àrífín. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé ọmọ kékeré ò kí ń mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ dárí.
Keep quiet.
Ẹ má bínú sir.
You are very stupid. If not because mo ro talájọbí ni, ohun tí mo lose láyé mi ni pé kò possible fún mi mọ́ láti ṣe DNA fún ẹ. Torí òhù àpébọ̀dá mi ló bí ẹ. Yes. Ajá ìforí kò imí, ó wá padà wálé òun bẹ̀bẹ̀. Wọ́n sọ fún ẹ pé tí ọmọdé tó bá sọ lẹ́nu, ẹnikẹ́ni láyé yìí tó bá sọ lẹ́nu, ó ti sọ àpò ìyàkọ́. Àwa ń bá ẹ sọ̀rọ̀ pé bó ṣe yẹ kó ṣe, kó yẹ kó ṣe rè, kílẹ̀ ayé ẹ lè dá, kó lè dọ́lọ́mọ láyé. Òun argue, òun embarrass wa, sọ wá di nuisance.
Tíyàn tiẹ̀ gbọ́dọ̀ mọ̀ sọ pé kọ́mọ kékeré mọ̀ sọ pé ẹnu àgbà ń rùn. Ah, ayé lọ bá wa kẹ.
Ẹ má bínú, mi lókè mi náà lẹ́yìn ọ̀run.
Ó yẹ kí n là ẹ́ kò ní kórìí ẹ̀ dàrú straight.
Ẹ má bínú.
Eh?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir.
Má tún ṣerú ẹ̀ mọ́ tó máa fi kú.
Láyé láyé. Ẹ jọ̀ọ́ sá.
O tẹ gbọ́dọ̀ kú báyìí. Èmi aṣáájú ẹ̀ kú bọ̀. Má tún ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀.
Àmín sá.
Mo dáríjì ẹ̀.
Ẹ ṣé gan sá.
Mo sún, mo ti dáríjì.
Ẹ ṣé.
Ṣé mo sún ṣó ti dáríjì ẹ ni?
Nígbà tí dáríjì kí wọ́n á tèmi, ó ti tán náà nù.
Ìtí mo ti wá rí yín fún, ẹ wò, wàhálà kan wà nílẹ̀ o, ó ní mo wá rí yín fún o.
Wàhálà báwo?
In fact, mi ì lè sùn, mi ì lè wo nítorí ẹ̀.
Farabalẹ̀ kó ṣàlàyé.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé.
Ìyàwó mi, àwa nìkan tán.
Yes, sir.
Gbé wá. Gbé wá sápá bí.
Gbé fún Mọ́sún. Àwa nìkan lórí.
Eléyìí ò wá pọ̀ Ah, eléyìí kò manage.
Ẹ bá mi manage ẹ̀.
Ṣe ó tún ra wine, ó tún ra wine.
Ó ra wine sọ́wọ́n pé wọ́n ń ṣe bẹ́ẹ̀.
That's alright.
Kódà ọba ìsáná ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ lè fi ṣágbó.
Ẹ mo fi lè lighter ni mo tiẹ̀ lò sí.
Àwọn fi lè dáná gbàdúrà.
Ẹ lighter ni mo ń lò. Ìyàwó mi.
Yes, sir.
Wàá pẹ́ fún mi.
Àmín Jésù.
Wàá pẹ́ fún mi.
Àmín, àmín.
Prayer tá a dẹ̀ ṣe ẹ náà, Ọlọ́run á jẹ́ kí kó wá sí ìmúṣẹ.
Àmín, àmín.
Kò ní wà too late.
Àmín.
Èní ìtàn kan ni mo fẹ́ sọ fún gbogbo wa tí màá fẹ́ ká fi ṣẹ̀kọ́.
Okay, sir.
Torí ohun tó bá dé béèyàn kan, lọ́ọ̀yà ò ní win ní case kan kó má lo reference. Reference làwọn sheik máa ń lò. Wọ́n á ní nígbà ayé ànábì kíní kan ṣẹlẹ̀. Wọ́n lè fàyọ láti ní Quran tàbí kán yọ láti inú hadith. Àwọn Christians dẹ̀rẹ̀, wọ́n á yọ nílànà Christianity wọn, wọ́n á yọ nínú Bible. Wọ́n á nígbà ayé Job. Ó sùn.
Rárá sà, mo ń gbọ́ yín sà.
Ọmọkùnrin kan ló fẹ́yàwó for complete 6 years. Wọn gbọ́ pa, wọn gbọ́ mú. Gbogbo àwọn ẹbí bẹ̀rẹ̀ sí ṣe, wọ́n ń sá sọ́tún, wọ́n ń sá sósì. Lójijì lọ́kọ bá lọ fẹ́ èèyàn kan ló bímọ rẹpẹtẹ. Ìyàwó yìí ló bá fà kékọ́rí ní wọ́n ń parí ìjàjọ yẹn pé ó jẹ́ rọra lọ farabalẹ̀. Ṣé wo mọ̀ pé orí ọmọ ló ń pọmọ wọlé?
Bẹ́ẹ̀ni.
Kí ló fẹ́ máa bínú fún? Láìpẹ́ láì jìnnà tiẹ̀ náà máa dé. Mo bá béèrè lọ́wọ́ Mọ́sún, tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí ẹ, ìwọ Mọ́sún tó jábúrò mi, báwo ló fẹ́ ṣe? Ẹ̀kọ́ lélẹ́yìí jẹ́.
Kí lèèyàn fẹ́ ṣe sí i?
Kí ló wí?
Mo sì sọ fún yín wípé kò sí ní tí ń bọ̀ lókè tí ilé ò gbà, ní tí ò bá tí ì dé báyìí láàyè ò gbà. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, kéèyàn gbà kí bọ́lọ̀ ti fẹ́ nu. Kámúlánsà.
Kámúlásà ni gbogbo nǹkan. Because individual differences ni. Oríṣiríṣi obìnrin míì á ponú, á wá fà kékọ́rí, á máa bínú. Meanwhile, orí ọmọ ló ń pọmọ jayé.
Bẹ́ẹ̀ni.
Ó likely kó jẹ́ wípé ìgbà tí ọkọ ẹ̀ ṣàṣemáṣe yẹn
lòun ó lóyún tí ó bí tiẹ̀.
That's life. Ó mọ̀ bẹ́ẹ̀.
Mi ò mọ ọ̀bọ̀n nǹkan tẹ́mi believe. Mi ò mọ̀ ṣá, mi I don't know anything about it.
No, rọ èèyàn máa ń fọ̀rọ̀ ṣírò ara ẹ̀ wò ni. Tó bá lọ jẹ́ pé ìwọ, kí ló lè ṣe? Àbí o béèrè lọ́wọ́ òun náà?
Kí ni ó wà tún ṣe nígbà tó mọ̀ pé òun gangan mọ̀ pé orí ọmọ ní máa pọ̀ mọ́ wáyé? Kò sí ní tí ó ṣe, bóyá irú bẹ́ẹ̀ mi ṣe ṣe òun, bẹ́ẹ̀ mi ṣe lè ṣe òun náà ó lè ṣe, àbí?
Àǹtí mo sùn. Ṣe rírun nǹkan bẹ́ẹ̀ yẹn, agreement máa ń wà láàrin ọkọ àti ìyàwó tó máa ti jọ, even wọ́n lè ṣe surrogacy pápá IVF wọ́n fẹ́ ṣe, wọ́n lè wáyàn tó máa bá wọn gbé tíyàwó yẹn ò bá lè gbé bọ̀, wọ́n láti ní agreement pé ah, nǹkan báyìí la fẹ́ ṣe o. Wọ́n á tún sáyìn pẹ̀lú ẹni tó fẹ́ ṣe pé o kàn fẹ́ bá wa gbé ọmọ yẹn kó dẹ̀ bí ní o.
Ṣé àwọn ọmọ yìí ọmọ yìí ní point?
Àwa la ní.
Bàbá point lónìí.
Bọ̀ kò ní da kọ́kọ́ kàn lọ dá ṣe.
Tàbí kọ́kọ́ dá ṣe láì jẹ́ pé ó sọ fún ìyàwó.
Ẹ ti
Mọ̀ pé ìyàwó mi náà máa ń advice ọkọ rẹ̀ pé ẹ lọ fẹ́ yàwó, bóyá kò sọmọ lára mi, tó bá dọ̀ta wò, tọ́nà bá ṣí, ó ṣeé ṣe kọ́nà sí fóònù náà, àmọ́ ó gbọ́dọ̀ ní àdéhùn àkọọ́lẹ̀ pé bẹ́ẹ̀ ìṣe.
Ẹ ti
Ọmọbìnrin tó jókòó yìí, ó ní point.
Gidi.
Irú agreement, because ó ń láti jẹ́ pé àdéhùn láàrin ọkọ àtìyàwó ni.
Exactly.
Lóòótọ́ ni mi ò lóyún, bó ti wọn lọ́hùn ló ń ṣe nǹkan ẹ̀, kò dẹ̀ wù mí káwa méjèèjì pasán, pàápàá ìwà àwọn ẹbí ẹ̀ ti ń dà ẹ́ láàmú. Ó dẹ̀ kó lọ́mọ láyé, kó má jẹ́ mi ni mò ń control ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á jíjọ discuss. Ìyàwó tó ń bọ̀ yìí o, kó máa bímọ fún ẹni o, kó máa bá tiẹ̀ lọ.
Ìgbàyàwó.
Ọ àníjọ gbé o, mi ò gba ìyàwó, gbogbo pẹ́pẹ́ fúrú yẹn náà máa jọ ṣe. Mistake tí idiot ti ṣe.
Ibi tí Aláyè ti ṣe mistake ni.
Ta ni ẹ?
Hello, please. Ṣé o rí pé ìyàwó ẹ̀ gbọ́n ju ẹ̀?
Ó lọ́pọlọ jù lọ. Ah.
Tí n bá jẹ́ pòun la bí lágbolé wa ni, mo máa agree ju ìwọ nuisance tàbí lọ.
Èlé ṣé ìwà lọ́pọlọ ni, ọpọlọ bí ọpọlọ áyán. Ìwọ ń ṣe nǹkan ò fúnyàwó rẹ gbọ́. Tó fi Tó fi yẹ kẹjọ ṣe agreement ni.
Ṣé bó yẹ kẹjọ ṣe agreement? Kí ló pọ̀ jù?
Ó tọwọ́ bọ̀ kí ni?
Kí ló pọ̀?
Ebi ló fẹnu ara rẹ̀ sọ yìí.
Ẹ má sọ mí nù, kí ló ṣẹlẹ̀?
Ní ló fẹnu ara rẹ̀ sọ yìí, àbí nǹkan ló sọ yìí fúnra ara rẹ̀? Ká ní kó ti mọ̀ ni, kó ti kọ́ bọ̀wé pé báyìí o kàṣà báyìí káwòdì o.
Pé kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ìyá pọ̀ sí.
Olórí ẹbí.
Jọ̀ọ́ má bínú, tó ṣẹlẹ̀ wá rí pé ìjọba pẹ̀ ẹ́ wọlé.
Ìyá pọ̀ sí.
You are idiot ni wọ.
Wọlé wá. Idiot wọ̀wọ̀ bó o ní jàre. Jókòó.
Sit down, sit down.
Pẹ̀lẹ́, rọra.
Rọra o.
Bó o ní sẹ́yìn òru ọ́. Ó yá, fẹ̀yìntì dáadáa, pẹ̀lẹ́.
Bó ṣe wà yìí, irú ọmọ tí mo ta tọrọ lágboolé wa rè torí ẹ pé ẹ̀ẹ́dẹ̀jọ́ kàwé bákan náà ni.
Bẹ́ẹ̀ni. Fẹ̀yìntì dáadáa, pẹ̀lẹ́. Sẹ́yìn ò mọ̀
Mistake tí òun ṣe tí ò bá ẹ tọwọ́ bọ̀wé, òun ló jókòó yìí. Rádaràdà kẹ́kọ̀ọ́kùnrin dàgbà kó má ronú.
Ó daftin, ó daftin ọ̀lọ́pọlọ.
Olórí ẹbí, ẹjọ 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 ẹjọ, ní sùúrù. Mi ì gbọ́n ó dẹ̀ bóyá mi ò gbọ́ nǹkan tẹ́ ń sọ ni o, àbí mi ì understand.
A ní agreement tí ò ṣe yẹn ní bàbá mistake tó ṣe.
Bàbá ńlá mistake.
You are a fuck up, Ọlọ́run.
Ẹni tí n bá gbọ́ yín dáadáa, ẹ ń sọ fún mi pé Francis òun ló ní oyún náà nìyí.
Bẹ́ẹ̀ ni.
Dẹ́ mo gbọ́ nǹkan kan, ẹ̀ ń pè ìyá pọ̀ sí. Mo fẹ́ kẹ́ jẹ́ kó yé mi.
Obìnrin mi, ṣé wọ́n tàn sọ́ọ̀gbọ́ tèmi, oyún ẹlẹ́ẹ̀kẹta ló ní.
Mi ì gbọ́ nǹkan tẹ́ sọ.
Thrice three, ẹlẹ́ẹ̀kẹta lóyún tí ń bẹnu rẹ̀.
Francis, àǹtí ẹ̀ ń parọ́ mọ́ ẹ.
Gbẹ́nu sọ, èwo ni ẹ wèrè.
Ẹ wo, ẹgbẹ́ gbogbo ẹnu yín sẹ́yìn, olórí burúkú, kò dẹ̀ ní yẹ yín bẹ́ẹ̀ ṣe wà yín. Kí ló ha ẹ lẹ́nu?
Jọ ẹ ló ìyàwó mi. Ìyá ọkọ ni, don't say that to her.
Ó fọ lẹ́yìn kan máa ṣe olórí ẹbí, ẹ̀yin olórí burúkú. Ṣé ẹrẹ́wọ̀n tẹ́ ń lọ tẹ́ ẹ sọ ẹ̀wọ̀n di excursion yẹn, ibẹ̀lẹ̀ ṣì máa kú sí. Àtẹ̀yìn olórí burúkú náà tẹ́ pé ilé olórí ẹbí náà tí wọ́n á ń bá yín sùn, tó máa ti fún olórí ẹbí ní ₦500, wọ́n máa mẹ́yìn yín lélẹ̀.
Sórí ibú wa ń bẹ̀ ń bẹ̀ ni.
Orí burúkú ni tẹ́ fi ń ṣayọ̀.
Ṣebí family house ẹ ni.
Àbí?
Ta ló lóyún?
Àbí sórí ibú ń bẹ̀ ń bẹ̀ ni.
Ìwọ bímọ, ẹ̀yin gba oyún, olórí ẹbí kò ní yẹ yín. Ẹ̀yin olórí burúkú tẹ́ pàtí kékeré lẹ̀ sí ṣọ́ọ̀ṣì.
At the age of
Òṣì yẹn náà lẹ máa ṣe dàgbà. Òṣì yẹn lẹ máa ṣe dàgbà.
Mo tẹkùn.
Òṣì yẹn.
Sọ́ọ̀tún máa.
Ayé yìí máa bàjẹ́. Mo máa gbé. Mo máa gbé.
Ní sùúrù.
Mo ṣe kí n gbé sórí olórí ẹbí. Ọlọ́mọ fi yà jẹ yín. Ṣé orí wọn tẹ Francis? Nǹkan tí mo máa ṣe fún ẹ̀wọ̀n family ẹ̀, wọ́n á bẹ́ẹ̀ ké.
Mi mọ́mọ́, mi mọ́mọ́. Pọ̀.
Ó ti gbé profession yẹn.
Ó gbé o, ó gbé o.
Ó dẹ̀ lè fẹsẹ̀ gáìdì ẹ̀ kó tó gbé lọ.
Ikú ni èrè ẹ̀sìn.
Ìwà tó ń wọ̀rí máa rí. Ṣé bí wọ́n lè rà padà?
Mọ̀nà nǹka ẹ̀.
Eléyà ara.
Yọ̀ọ̀rà yọ̀ọ̀rà, pẹ̀lẹ́, bó ní sẹ́ńkìkì. Ọ̀sán ọjọ́ ń tiẹ̀. Fọkàn ẹ balẹ̀, kò séwu o. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́.
Torí tiẹ̀ ni gbogbo ohun tó ń rí tó ń ṣẹlẹ̀ Ṣòtìrí orí èpè tó ṣẹ́ orí pé wà expensive fún mi.
Yóò sanjọ́. Olórí ẹbí, ẹ mọ́ sọ̀rọ̀ jù, yóò sanjọ́.
Tẹ́ni, Tẹ́ni, Tẹ́ni now, baby.
Ìfẹ́ mi, ṣò máa dúró.
Jọ̀ọ́, àṣìṣe ni, àṣìṣe ni, jọ̀ọ́, mo fọlọ́. Ní sùúrù, yá wá wọlé, jẹ́ ká tiẹ̀ máa lọ. Babe.
Ṣò máa dúró. Ṣò máa dúró bọ́kù balẹ̀. Ṣò máa dúró. Ṣò máa dúró bí jì bá jà. Ṣò máa dúró. When there is no way out. Ṣò máa dúró tì mí. Would you be there for me in my trying times? Oh, ṣò máa dúró.
Ìfẹ́ mi, jọ̀ọ́, mo mọ̀ pé mi ní excuse kankan, but please listen to me. Bóyá tí n bá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ, wà á dẹ́ reason pẹ̀lú mi. Ṣòrí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, àṣìṣe ni. Ní alẹ́ ọjọ́ wedding wa, àwọn ọ̀rẹ́ mi sọ pé mo need láti respect bachelor's ritual. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. Àwọn ọ̀rẹ́ mi ló sọ pé bachelor's ritual á I had to do it for the last time. Mo dẹ̀ ti mọtí yó. Èṣù ṣáà lò mí. In fact, mi ì gbọ́ anything mọ́ until after 3 àbí 4 months ló pè mí pé òun ti lóyún. I begged her pé kó jọ̀ọ́ kó má dalé mi rú. Ó dẹ̀ agree láti ṣẹ́yún yẹn. I gave her almost ₦1 million kó fi ṣe oyún yẹn. Mi mọ̀ pé kò ṣe o. Tẹ́ni, not until after 9 months tá a ti ṣe wedding tán, wọ́n pè mí pé mo ti ní kókó. Kò dé máa wo ní mi ọmọ ẹ̀ mo kàn lọ fún. Mo dẹ̀ settle pẹ̀lú wọn pé I want peace at home. Mo gbálé fún wọn àti ọmọ. Because má disturb me because I don't want anybody to disrespect you. Kò sí nǹkan kan láàrin èmi àti ọ̀ǹtí. Ìgbà tí mo lọ́wọ́ náà invitation wọn fún 3 years birthday ọmọ yẹn, ìgbà yẹn lèṣù tún lò mí ní second born yẹn fi wáyé. Ìgbà tí prayer pọ̀ látọ̀dọ̀ olórí ẹbí àti àǹtí Mọ́sún, mo mọ lọ́kàn mi pé ìyàwó kẹta náà fẹ́ kí n fẹ́ yẹn, kò ń ṣe kejì. So ìgbà tí mo settle pẹ̀lú wọn, mo ṣe jẹ́wọ́ fún wọn. Torí ẹ̀ ló ṣe pè ẹ́. Wọ́n ṣó má tiẹ̀ jẹ́ kí n wá àwíjàre kankan. Jọ, olólùfẹ́ mi, ṣáájú ṣàánú mi, dáríjì mi. I love you so much. Mi ò sọ nǹkan kan.
Ṣó ti sọ fún tó fẹ́ sọ tán?
I love you. Tani.
Ṣo máa dúró bọ́kù balẹ̀? Ṣo máa dúró? Ṣo máa dúró bí jì bá jà? Ṣo máa dúró? When there is no way out, ṣo máa dúró tì mí? Would you be there for me in my trying times? Oh, ṣo máa dúró ìfẹ́ mi? Ṣo máa dúró? Ṣo máa dúró? Yeah. Ṣo máa dúró? Ṣo máa dúró báyìí sọ mi ò gbógun? Ṣo máa dúró? Ṣo máa dúró tì mí bókun bá dé? Ṣo máa dúró? Yeah. Ṣo máa dúró ìfẹ́ mi? Ṣo máa dúró tì mí? Yeah. Ṣo máa dúró? Yeah. Ṣo máa dúró?
Mi ò rí o.
Ẹ ṣáà ti sọ pé kò síyàwó mi lọ́dọ̀ yín.
Ah, Uncle Francis, ṣé màmá gbéyàwó yín pamọ́ ni? Kò sí lọ́dọ̀ mi, mi ò dẹ̀ rí.
No, no problem.
Ṣé kò sí ṣá? The way you are sounding.
Ìgbà tẹ́ ti sọ pé kò sí Tẹ́ni lọ́dọ̀ yín, everything is fine.
Okay.
Just let me know when you see her.
What's going on? Jẹ́ kí n pe nọ́mbà ẹ̀. Ah, not reachable. Ah.
Sister mi, don't understand. Mo ní Francis, obìnrin yìí ti bí ọmọ méjì fún. Ó dẹ̀ tún wà nínú oyún. I understand.
Sórí gbogbo nǹkan tó sọ náà pátá ló yé mi. Sí ẹ Tẹ́ni, ẹ ò jọ má ṣe ra ilé ṣe o. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ o. Mi ò ní fẹ́ nǹkan tó ṣẹlẹ̀ kó dá nǹkan míì sí ẹ lára. Please, just calm down. Please.
So, Francis has been lying to me all along. Ó ti parọ́ fún mi ọjọ́ tí pẹ́, kò love me. He never loved me.
I'm even speechless. I don't even know what to say. But Joe, calm down. I don't like the way you're vibrating. Please.
Auntie, I am heartbroken.
I know.
I'm
Too, I don't know how to console you.
Francis has killed me. Ó ti pa mí sáyé, Francis ti pa mí.
Sister Sophia, bí mo ṣe rí call ni mo ń sáré bọ̀. In fact, Ọlọ́run ló ní kí n má la accident. Wákàtí ẹ̀dúpẹ́ mo ti dé láyọ̀ àtàlàfíà.
Bébí náà ṣe rí mo ṣe pè yín.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin náà tún ń bínú sí mi ni?
Uncle Francis, ẹ jọ̀ọ́, ṣé kò tó kí n bínú ni? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá nìyàwó yín ṣàlàyé fún mi. Ah, but how could you? Bẹ́ẹ̀ lè ṣe máa treat ìyàwó yín bẹ́ẹ̀? How could you treat her like that? Obìnrin tó nífẹ̀ẹ́ yín. Ṣé torí pé Ọlọ́run tètè dá lóhùn ni? Ṣóun lọ lọ́hùn ni? Ṣóun ló ń ṣọmọ ni? Because ká tó pé ó ti bímọ ní gbogbo nǹkan tẹ́ ṣe yóò ní ṣẹlẹ̀ náà. You just try to reverse it. Ká sọ pé òun ló ṣẹlẹ̀ sí ńkọ́? Ẹ dẹ̀ sọ pé ṣé mò ń bínú? Ṣé mi tó kí n bínú ni? Ẹ ta pé díẹ̀ ló kù kẹ́ kọlu èèyàn kan. Ó ń pẹ́ kẹ́ tó kọlu èèyàn. Ah, ẹ burú o.
Ẹ wo, ẹ ṣáà máa wọ, ẹ wo, iṣẹ́ èṣù ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká gbà pa mi wá èṣù ní, ẹ jọ̀ọ́.
Èṣù àbí kí lẹ sọ yìí?
Ẹ nà.
Kí ló máa ń ṣẹ̀yìn ọkùnrin náà? Tẹ́ bá ti ṣàṣemáṣe kan, ẹ wá máa parọ́ pé ẹ èṣù ni, èṣù ni, lẹ́yìn ìgbà tẹ́ ti tẹ̀fẹ́ nu yín. Ah, kò dáa o. Ah, ìyàwó yín ò deserve ẹ̀ rárá.
You're right. Kò deserve ẹ, má yẹ kí n tọ́ yín. Ẹ wò, mo ṣáà wá kẹ́ bá mi bẹ̀ ni, ẹ má yẹ kí n tọ́ yín. Ẹ̀yin lẹ lè bá mi bẹ̀ because she respects you a lot and I know that.
Oh, so because of that, she's a fool. She doesn't have a mind of her own, right? Àbí kì í ṣe blood ló ń flow nínú vein ẹ̀ tẹ́ni pé kémi bá sọ̀rọ̀, kí n bá yín bẹ̀, kí n bẹ̀ pé fún kí nìyẹn náà?
Ẹ wo, kẹ̀dẹ̀ máa wo this lady in question, ó nílé tiẹ̀ tó ń gbé, kò dẹ̀ ever ní plan láti wá bá mi gbé o. I just want my wife back home, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Can you listen to yourself?
Please, I want my wife back.
But ẹ̀yin ló bímọ fún. Those children in question are your children.
I know.
Kì í ṣe ẹ̀kíní, ẹ̀kejì, and another one coming soon.
Ẹ wo.
Ah, ẹ dájú o.
Ẹ wo, ẹ má jẹ́ kí n tọ́ yín. Ṣé rí ẹlẹ́jọ́ mi ti mẹjọ́ ẹlẹ́bi. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́ because mo ti ń suffer, ìyà ń jẹ mí, lè dá sùn.
Sí, nǹkan tó wà lẹ́nu mi, ẹ má jẹ́ kí n sọ o, because I actually want peace. Ẹ má jẹ́ kí n sọ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn lè dá sọ ẹ. Please, please don't try to patronize me. Ẹ má whine me rárá.
Ọ̀dà àbọ̀, ẹ ṣáà máa bá mi bẹ̀ náà ni. Ẹ̀yin nìkan ni mo ní tẹ́lẹ̀ bá mi bá sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo ṣàṣìṣe, kò ṣeé gbọ́ létí pàpà, but ẹ jọ̀ọ́, please.
I'll try and talk to her. Obìnrin náà lèmi náà.
Ẹ ṣé gan.
Èmi náà ò ní gbàrú ẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ kí n ti ẹ bọ̀. Ẹ jọ̀ọ́, bí ìgbà wo ni kí n máa expect yín?
I'll call you. Máa pè yín. Kò easy bẹ́ẹ̀, máa pè yín sẹ́.
Ok, mo ti gbọ́ bọ́ mi nílé sùn.
Ìyàwó yín ò kí ń ṣe remote control. You cannot turn her off and turn her on again. I need to speak to her. And I'll get back to you. Tenny. Oh, they take it easy now. Èmi ò já láì gbogbo eléyìí. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ṣó fẹ́ fẹ́ kó ṣe ra ilé ṣe ni? Look at, ó jẹun látànà. Èní gan ò tí ì jẹun. What is going on? Calm down now. Má ṣe ra ilé ṣe. Eh? See, Tenny, Tenny, ó dẹ̀ jọ. Ṣé ó ti ṣẹlẹ̀? Ó ṣàní sọ pé torí nǹkan tó ṣẹlẹ̀ pé ó máa fọkọ ẹ̀ sílẹ̀. Ká dúpẹ́ pé òun tí ó voice out, tó sọ nǹkan tó ṣẹlẹ̀. See, bó ṣe máa forge ahead ló yẹ ká máa rò ó sí. I have a question for you. Do you want to divorce your husband? Àbí o fẹ́ reconcile pẹ̀lú ẹ̀? Okay. Oh yeah, listen to me. Èmi á advice yẹ. I know it's painful, but my advice pé kó padà sílé. Because wọ́n sọ pé ó fẹ́ fẹ́ lòmíì sìn, ṣó mọ irú ìwà tẹ́ni ẹ máa wù ni? See, gbogbo ọkùnrin by nature cheat ni wọ́n. It's in their DNA. Ká tiẹ̀ dúpẹ́ pé Francis sọ, àìmọye ọkùnrin tí ò ní jẹ́wọ́ fúnyàwó wọn pọ́n bímọ síta. Àwọn ni wọ́n máa sùn, wọ́n jọ máa jí.
Ibi tó títí ọkọ ẹ bá ti dàgbà, tó bá ti kú, wàá kàn máa rí obìnrin máa jáde left, right and center, wọ́n sọ pé wọ́n bímọ fún, wọ́n bímọ fún. Kí ló fẹ́ ṣe ń gbà yẹn? But let's give it up to him. We'll try. And we all know the circumstances náà tó fi ṣẹlẹ̀. I'm not trying to support him, but please, please. Eh? Tẹ́ni, ó dé jọ, mo fẹ́ kó padà sílé. Yes, gbogbo wa la admire love àtọkọ ẹ. À ń fi irú ẹ̀ tọrọ ni. Francis loves you. And we all know that now. Ó dé jọ. Eh, forgive him. Eh? Jọ̀ọ́ now, please, go back home. Padà sílé. Jọ̀ọ́, jọ̀ọ́, please.
No.
I know it's difficult. I know.
Ah, no.
Bó jẹ́ mi náà ni màá bínú jù báyìí lọ. But what do you expect me to say? Mi ṣáà sọ kó kúrò nílé ọkọ ẹ̀. Ó dé jọ̀ọ́. Má ṣe ra ẹ léṣe. Wo, tó bá ṣe ra ẹ léṣe, aláyé àṣàyé ẹ̀. I know what I'm saying now might sound stupid, but that's the best. That's my best advice. Ká pé àbúrò mi ni ẹ by blood, nǹkan tí mo sọ yìí náà ni màá máa sọ. Mi ò fẹ́ kí ilé ẹ dàrú. Ó dé jọ̀ọ́. Please.
Francis.
I know.
Francis, ó ṣe yìí fún mi tán.
Ó dé jọ̀ọ́.
Olúwatẹ́nífáyọ̀, mo mọ̀ pé o ò ní any reason láti fẹ́ mi mọ́. In fact, tó bá sọ pé o ò padà wá sílé, ó jàre mi. But please, I need you to forgive me. This lady in question, lóòótọ́ ó bímọ fún mi, but ọ̀dọ̀ ẹni fẹ́ mi wà. Ìwọ ni fẹ́ mi, ìwọ láyọ̀ mi, ìwọ ni dùnnú mi. My life is nothing. It's totally empty without you. Please don't cry. I know you love me. I love you much more. But nítorí Ọlọ́run, please, I need you back home. Mi lè sùn mọ́, mo ti fẹ́ ya wèrè. Ayé mi ti fẹ́ bàjẹ́. Jọ̀ọ́, please, I need you to fill back that hole. Please.
What you do?
Jọ̀ọ́, mo gbà pé mo jẹ̀bi ẹ, jọ̀ọ́, please. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry.
Iná bá kú, àfẹ́rẹ́ bòjú.
You too.
Jẹ́ kí n sáré wá lọ bẹ́ẹ̀ prepare, mo ti prepare oúnjẹ kíkan. Gbé wá fún ẹ.
Má yọ̀rọ̀ ẹ lẹ́nu. Jẹ́ kí n tètè máa rush out.
Why?
Mo ní early meeting pẹ̀lú Biotic Journey Enterprise. So
Ok, jẹ́ kí n ṣe tíì fún ẹ dẹ̀ kó mu tíì.
Àní kó má worry.
Kí ló máa wá jẹ tó bá débi iṣẹ́? Ṣé kò ń ṣe pé o ti láwọn kan tó ń gbóúnjẹ wá fún ẹ? Yìí ní take it easy pẹ̀lú ẹ o.
Ọjọ́ tí obìnrin bá ti stop láti máa jó lọ́bẹ̀ ò ní dùn mọ́.
Tó bá ti mọ̀ bẹ́ẹ̀.
Ẹ má yọ̀rọ̀ ẹ lẹ́nu, ṣó ti gbọ́? I love you and I'll be back.
Fún mi láyọ̀ tèmi.
Mi jẹun níta náà, stop, stop, ìjọ ṣeré náà ṣe. Help! I love you, I'm here with you.
Congratulations.
Congratulations, bíi ti báwo?
Your wife is 6 weeks pregnant.
Wow! Victory at last! Ah, thank you, doctor. I love you. I'm sorry. I love you, baby. Ẹ ṣé gan ni, doctor. Ẹ ṣé.
I'm happy for you. Wọ́n máa mú result yín wá ń sìn. Kẹ́ tètè wá bẹ̀rẹ̀ antenatal.
Èmi gangan ni màá máa gbé wá fúnra mi.
Ẹ dẹ̀ má ṣe wàhálà kankan o. Ó yẹ kó yé yín o.
Babe, I have a big problem pẹ̀lú timing result yìí.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti fẹ́ da orí mi rú látàárọ̀.
Da orí ẹ̀rú bíi ti báwo? Ó yẹ kí inú ẹ̀ máa dùn ní nàá pẹ̀lú good news yìí.
Of course, mo understand, ó yẹ kí inú mi máa dùn. But wo calendar. Check. 8 weeks ago ni a ní issue tó fi kúrò nílé. And we did not have anything on the 3 weeks ago that settle. Result ń sọ fún mi pé ó lóyún 6 weeks. I mean, kò correlate. It's okay. I'll make clarifications with the doctor. Mi ì mọ bọ́n ṣe máa ń ṣiṣẹ́ bálabàla tó máa máa gbé result eku àti ẹyẹ fúnra wọn.
No, please, hold on. Wait, wait, jọ̀ọ́. Ní sùúrù, má ti pè doctor.
Kí ló dé?
Yes.
Let me explain.
No, ìwọ kọ́ ló ṣe test náà, àwọn ló ṣe mistake, obviously wọ́n máa correct ẹ̀.
I know, but I have something to say. Ní ìgbà tí mo wà lọ́dọ̀ àǹtí, wọ́n rí i pé mo ti fẹ́ máa di nuisance náà ní bí mo ṣe stroll, mo stroll, mo wá lọ, mo lọ sí joint kan, beer parlour. Ìgbà tí mo wá débẹ̀, mo mu ọtí, ọtí yẹn ó dẹ̀ ní alcoholic.
Bólúwa ti fẹ́ o, bẹ́ẹ̀ ló máa rí o. Àyànmọ́ gbóògùn, kò sẹ́dá tó mọ̀la o. Bólúwa ti fẹ́ o, bẹ́ẹ̀ ló máa rí o. Àyànmọ́ gbóògùn, kò sẹ́dá tó mọ̀la. Life na roller coaster. Nobody knows tomorrow. Oh, yeah. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Oh, kò sẹ́dá tó mọ̀la o. When the life gets hard, we cry. When the life gets hard, we mourn. Ìgbà yìí kò lọ títí. Oh, ìgbà ọjọ́, ìgbà ẹ̀rọ, ìgbà ẹkún, ìgbà ẹ̀rín. We cannot run away from it.
So?
So, àwọn vigilante no help me.
Kò sẹ́dá tó mọ̀la. Oh, bó ṣe wọlúwà ló ń ṣọlá. Bọ́lá ti fẹ́, bẹ́ẹ̀ ló máa rí. Àyànmọ́ gbóògùn, kò sẹ́dá tó mọ̀la.
What? Tẹ́ni.
Sir.
O ṣe eléyìí tán. Tẹ́ni.
Sir.
You did this!
I never did. I never did.
Ládùúgbò bí mo ṣe bẹ̀ ẹ́ tó.
Wo Francis, don't know me. Nà mí kò dárí nà mí. Jọ ṣẹlẹ̀ nà mí. Nà mí. Jọ, please beat me.
Jẹ́ kí èṣù yá mi lò. Ah! Mo bẹ̀ wọ́n ọmọbìnrin. Mo bẹ̀ ẹ́. Agreed. Mo ṣe àṣemáṣe. Gbogbo ẹ̀ dẹ̀ bá mi bẹ̀ ẹ́. But you had to pay back. You had to pay back.
No, please.
I cursed the day I met you.
Mo ti dárò. Mo ti dárò. Ah, ẹ̀sìn, ẹ̀sìn. Ah, ta ni màá sọ? Ta ni màá.
Ó ga ọ, kò dẹ̀ dágbére fún ẹ. Ah, ah. Irú wàhálà wo lélẹ̀? Wo darling, eh? Ìwọ take it easy.
Ṣùgbọ́n I'm sure bóyá ó kàn ní time láti wà all alone láti process nǹkan tó ṣẹlẹ̀ yẹn. I'm very sure he's gonna come back home. No, he will, he will. Ọmọ kan tó máa ṣẹlẹ̀ nísìnyí, tèmi bá ti ń jáde, I'll stop by. Huh? Yeah. Take it easy, eh? Wọ́n máa padà wálé. Kí tí lè lè Ọlọ́run?
Boniface Báyọ̀ Tìjàní and Sons wà máa elékùrọ́ ẹ̀.
Francis, Ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ ó ṣe kúrò ní láti last week tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láàárọ̀ yìí? Ṣé bí mo ti bẹ̀ ẹ́, mo dẹ̀ explain fún ẹ pé mi ò mọ̀ mọ̀, mistake ni. Mo dẹ̀ jọ́ torí Ọlọ́run. Okay now, mo ti decide pé mo máa lọ terminate ẹ so that we can start afresh. Jọ̀ọ́ ọkọ mi, ṣàánú mi.
Kí mo gbọ́ tó sọ́sìn? Don't you dare in your life use that word for me again. Word yẹn láàrin mi àti ẹ ti expire. Ìkànnì ẹ̀ òwò ọmọbìnrin, kí ló fẹ́ gangan? Lóòótọ́ mo ṣe àṣemáṣe. Mo mú bẹ́ẹ̀. Mo fi gbogbo nǹkan tí mo já mọ́ àti nǹkan tí màá já mọ́ nílé ayé mi mo fi bẹ́ẹ̀. Àṣẹ nǹkan tó máa ṣe wà nínú ẹ̀. You know what? Mo ń jáde lọ́sìn. Bó ìgbà tí bá máa fi dé, má jẹ́ kí n bá ẹ nínú ilé mi. Kò dẹ̀ rántí drop key mi fún gate man.
Francis, please.
Tí n bá bá ẹ, you will wake up the beast tó wà nínú mi. I curse the day I met you.
Oh, ṣo máa dúró ìfẹ́ mi, ṣo máa dúró, ṣo máa dúró, yeah. Ṣo máa dúró, ṣo máa dúró báyìí sọ́ni òkú, ṣo máa dúró, ṣo máa dúró tí mi bókú bá dé, ṣo máa dúró, ṣo máa dúró ìfẹ́.
Are you for real?
Francis ní pé òun ò fẹ́ rí mímí látọ̀. Mo tiẹ̀ kọ́kọ́ rò pé bóyá ó ń ṣeré ni.
Ṣo máa dúró ìfẹ́ mi,
Tí bá yọ bàtà, tí bá kó bàtà borí ẹ. Idiot.
Ṣo máa dúró, yeah. Ṣo máa dúró, ṣo máa dúró bókú balẹ̀, ṣo máa dúró, ṣo máa dúró bí
Torí tí bá wọ́ bọ́ọ̀sì orí ẹ dàrú ni. Àbọ̀ ìyá wèrè. Kí ló fẹ́? Kí ló fẹ́? Ok, kí lẹ́bẹ̀ẹ́ tó ń bẹ̀ mí sọ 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 mí ẹ̀bẹ̀ tó ń bẹ̀ mí.
When there is no way out, Ṣo máa dúró tì mí?
Kí ọ̀rọ̀ máa pariwo.
Ọkọ mi, ọkọ mi.
Would you be there for me in my trying times?
Out, out.
Oh, ṣo máa
Jáde kúrò ní ilé mi wọ̀ ọmọbìnrin. Kí ni problem ẹ̀ náà? Má bà yé mi jẹ́ náà. Kí ló dé, kí ló fẹ́?
Ṣo máa dúró?
Lọ sílẹ̀ ní tó fún ẹ lóyún.
Ṣo máa dúró?
Idiot.
Ṣo máa dúró báyìí sọ mi ò
Tó bá pè mí lọ, tó bá tún pè mí lọ́pẹ́, tí n bá bọ́ bàtà, tí n bá fọ́ flower vase mo rí ẹ.
Ṣo máa dúró tì mí bókú bá dé? Ṣo máa dúró? Ṣo máa dúró ìfẹ́ mi? Ṣo máa dúró?
Orin wo la máa kọ síbẹ̀ bí
Yeah. Ṣo máa dúró? Yeah. Ṣo máa dúró?
But I don't get it o. Why tóun ọkùnrin ṣe wà selfish báyìí ná? Ah, ṣé ọkọ ẹ ti sáré gbàgbé ńgbà tó náà ṣe ẹ ni? Ó mà dáríjì. Despite pé nǹkan tó ṣe, gravity ẹ̀ gan ojú tiẹ̀ lọ. Ó ti gbàgbé bí ojú ṣe wáyé ni? Ah, ah, this is not fair o. Ah, kò dáa rárá, kò dáa.
Àǹtí, ṣé ẹ tiẹ̀ mọ nǹkan tí mo ń rò? Mo ń rò pé bóyá kí n kúkú lọ ṣẹ́yún yẹn dànù.
Ṣé kí ni?
Kí lọ ṣẹ́ dànù.
O fẹ́ ṣẹ́ oyún? Tẹ́ni, ṣé o ti gbàgbé ọdún mélòó tó fi wà ní ọkọ tó gbọ́ pá tó gbọ́ po ni? Ẹ́ wọ́n á fẹ́ lọ ṣẹ́ oyún. Ṣé o ti gbàgbé pé ọkọ ẹ ti bí tiẹ̀ ni? Okay, now listen.
Tó bá lọ ṣẹ́ oyún yìí, right? Tó ò bímọ mọ́lé ayé ẹ̀ ńkọ́? Tọkọ ẹ̀ dẹ̀ ti bí tiẹ̀. Àbí tó bá lọ ṣẹ́ oyún yìí, tí ọkọ ẹ̀ ò gbà ẹ́ padà ńkọ́? Ẹ́ ọ̀rẹ́ wa dàbí ejò tó kọjá lórí àpáta tí kò ní kú. What's wrong with you? Look at girl, mo fẹ́ kó ru ọ̀rọ̀ ilé méjì o. Àti ẹ̀ ò ní gbé o. A máa bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n òun náà bẹ́ẹ̀ adáríjì, òun náà ó láti gbẹ́bẹ̀ ni. Ah, jọ, má ṣe o, ṣùgbọ́n.
You know, sometimes you think you mean so much to someone until they turn around and prove you wrong. Ẹ má ṣì mí gbọ́ o. Francis has every right to be angry. Ṣùgbọ́n ó ti gbàgbé wípé òun ti ṣerú ẹ̀ fún mi rí tèmi dẹ̀ dáríjì. Ọpẹ́lọpẹ́ àǹtí Sophia lára mi. Àwọn náà ní mi ò gbọ́dọ̀ ṣẹ́ oyún yìí. Èmi gan tiẹ̀ máa ń rò pé bóyá Ọlọ́run ò kọ èmi àti ẹ̀ papọ̀ ni. Because a ti ṣe wedding, ó ti lọ sí 7 years. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ po. Ọkùnrin kankan já wá from nowhere. Ó dẹ̀ súnmọ́ mi, mo dẹ̀ lóyún.
Yeah.
I have my baby and I named him Boluwatife.
Your story is pathetic.
I know, I know.
Is that the end?
I thought that was all until 15 years later.
Kò tọ́pẹ́ mà. Mà, kẹ̀dẹ̀ wá wò, mosquito bite lásán ni.
Mosquito kẹ̀?
Yes, just mosquito bite.
Mo máa bọ́ ọmọ mi kúrò school yẹn. Ṣé bí mo ti sọ fún wọn times without number pé mosquito gbọ́dọ̀ jẹ ọmọ mi? Ah, nurse, tèmi máa yé mi. Ṣé ọkọ máa ń sọ pé ọbẹ̀ tí ó pọ̀ kò kí ń kan? Ọmọ yìí náà ni. Mi ò ní mi kàn jọ torí Ọlọ́run.
Ó yé mi. Mummy, gbogbo nǹkan tẹ́ ẹ sọ ni mo ti understand. Nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ̀yin náà ẹ̀kọ̀ọ̀kan ẹ máa rán school lọ́wọ́.
Àkókò ń try.
School lè ṣe gbogbo ẹ̀ o. Àná ọmọ yín tá à ń sọ yìí gan-an, ó wà lókè, ó ti try number yín, àbí ẹ rí miss call ni?
Mo rí miss call ẹ̀, but mo drive lọ́wọ́ gbà yẹn, so mi fẹ́ pick up. Mi náà ti check ẹ̀, mo rí pé ó ti sùn. I don't want to disturb him.
Kò sí problem ma.
Ẹ ṣé.
Ẹ lè lọ jókòó sí ward.
No.
Ṣé get?
Mo máa wà okay nígbà kí n má fi calls disturb it because I have some calls to make.
Okay.
Thank you so much.
No problem, ma.
Ẹ ṣé gan.
You're welcome. Kò tọ́pẹ́.
Francis, jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀, dáríjì mi. Tí ẹ̀rọ ti wípé a ti ń dàgbà, kó dáríjì mi.
Tẹ́ni, èmi ní bá bẹ́ẹ̀. Èmi ló yẹ kí n máa rá bàbà, kí n rá búbú pé kó jọ̀ọ́ kó dáríjì mi.
No, èmi ni mo ṣẹ̀ ẹ́. Èmi ni mo ṣẹ̀ ẹ́.
Tẹ́ni, àlé mi ni mo ṣẹ̀ ẹ́.
Lọ́nà wo? Báwo lo ṣe ṣẹ̀ mí?
Ǹjẹ́ o nígbàgbọ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ, èmi ni mo fà á?
I don't get me, understand.
Nígbà tí gbogbo ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ tán, la bá yó tán, là ń wá bẹ́kùnbẹ́kùn. Èmi àti Káfí la kó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, la la fẹ́ lọ Canada, a fẹ́ relocate. Relocation process ló require pé ká ṣe DNA the entire family. Bẹ́ẹ̀ ni mo ti realize pé kò sí tèmi nínú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta.
What?
Yes. Aṣalágbàtọ́ ni mí lórí àwọn ọmọ. Mo challenge Káfí, kò deny. Ó ní kí n dáríjì òun, pé kí n pa òun sílé, kí n má pa òun síta.
Are you joking?
Ṣé kí n má tẹ̀? Orí wàhálà yìí ni gbogbo owó run sí. Mo ní partial stroke. Gbogbo everything tí mo ní ni mo ti ná lórí health mi.
I've lost everything. Ṣé kí n má tàn ẹ́? Gbogbo nǹkan ti dàrú. Kò yé mi mọ́. I'm sorry, please. Forgive me.
Káfí náà nǹkan.
Àfáàjò náà ò béèrè irùngbọ̀n. Káfí ti fi mí sílẹ̀. Ṣebí tó ní ìdí bá bàjẹ́, ó máa ń di tó nídìí ni. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àìrọ́mọbí bá wà nínú ìdílé, ẹ̀yin obìnrin la máa ń dẹ̀bi ẹ̀rù. Ṣé ká lèmi náà ti ṣe àyẹ̀wò ni? Má ti mọ̀ nígbà yẹn pé èmi ni mo ní low sperm count.
Mr. Francis, Medically, a máa advice wípé tí èèyàn bá ní fertility issue ní marriage ẹ̀, ó máa ń da kó máa run test fún ọkùnrin àti obìnrin.
Yes, doctor.
But in most cases, ẹ̀yin ọkùnrin ẹ̀ máa ń fẹ́ gbọ́. Nínú test a run fún yín, a confirm wípé ẹ̀yin gangan lẹ ní low sperm count, tó jẹ́ wípé ó máa wà a bit difficult fún yín láti lè produce.
Ẹhẹ́n. Nǹkan tí mo expect kẹ́ ẹ sọ gangan nìyẹn. Ah, so ibi gangan ni problem ara mi. Ah! Mo bọ̀.
Mr. Francis.
Ṣé o ti wá rí pé èmi ni mo need láti bẹ̀ ẹ́ báyìí? Èmi ni mo pòfo. Tẹ́ni, please, jọ̀ọ́ dáríjì mi. Mo ṣẹ̀ ẹ́. Mo ṣẹ̀ ẹlẹ́dàá ẹ. Please, forgive me. Find a space in your heart to forgive me. I have lost everything. Please. Tẹ́ni, kí ló wá wá ṣe ní hospital níbí?
Ṣebí Bólúwa ti fẹ́ ni mosquito jẹ ní bọ́dé náà ọ̀sẹ̀ ní college ẹ̀. Ó ní ó wá sí hospital tí mo wá wò.
Olúwa ti fẹ́ ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
And how is he now?
It's fine. Mo ń dúró kó jí kí n máa gbé nǹkan mi lọ́lé ni.
Ọlọ́run á bá wa fún lálàáfíà.
Ó ṣe. Kí ni wọ́n máa ṣe?
Mo ń feel unease all over my body. Pain yẹn ti pọ̀ jù nítorí stroke mi. Òun ni mo ṣe ní kí n wá rí doctor.
Ṣé o kí ń lo oògùn ẹ̀ ni? Because ó ṣe manage now.
Eh, mo kúkú ń lò ó. Ṣùgbọ́n ìrònú gan ò jẹ́ kó oògùn ó ṣiṣẹ́ lára. Àdágbé, àdásọ̀, àdásùn, àdájí, èmi nìkan ni, mi ò lẹ́nìkan.
It is well.
Pẹ̀lẹ́. Tẹ́ni.
Yes.
Ṣé mi mọ̀ bóyá kò ní dàbí àfojúdi tí n bá lè tọrọ nǹkan ẹyọ kan lọ́wọ́ ẹ.
Kí ni ẹ?
Tẹ́ni.
Yes.
Mi mọ̀ bóyá o lè ro tàtẹ̀yìnwá. Kó ro ọjọ́ kìíní àná, kó ro ọjọ́ kan mọ́ mi lára. Maybe you will let me back in your world. I mean, find a space for me to come back to your life.
Ìyẹn ò lè possible now. You should know that. Ah, no, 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 no. It is not possible. Ah, no, it can't. It can't. Mm-mm. No.
Kò lè possible.
No. Èmi ti gba kádàrá pé mi ò lórí ọkọ. Torí kò ń ṣe gbogbo ènìyàn ló ní láyé.
Àfìgbà tí mo fọwọ́ ara mi ṣera mi. Àmọ́ ṣé o lè ṣe nǹkan ẹyọ kan fún mi? Tí iná tèmi náà bá kúkú lè forúrú bojú, tọ́gẹ̀dẹ̀ mi bá kúkú lè fọmọ rọ́pò, ṣé o lè jẹ́ kí wọ́n tiẹ̀ máa fi Bólúwatifẹ́ ká máa fi mí pè é?
Let me be a father figure for him.
Ìyẹn ò kí ń ṣe problem. Ìyẹn ò kí ń ṣe problem rárá. Kì í ṣe problem.
Are you sure? But walking back into your life is a problem.
Francis has lost so many things in life. He's as broken as I am. And God used me to put a smile on his face again. Bólúwa ti fẹ́ dẹ̀ ti máa ń bí mi lọ́jọ́ tó ti pẹ́ wípé ta ni bàbá òun. Ǹjẹ́ ó wá possible fún mi kí n sọ fún pé oyún tí mo fi bí oyún rape ni? It's not possible.
Wow. You did all of that. What kind of a woman are you? Why is your heart so pure? Why are you kind-hearted? Mo ti máa ń gbọ́n pé irú èèyàn pọ̀. Irú Ọlọ́run ọba ni kò sí. Èmi náà ti délé ayé ó ti tójọ́ mẹ́ta. Àmọ́ èmi ò bá rí èèyàn bíi tiyín pàdé rí o.
Can I ask you for a favor?
Yeah, feel free.
Please, I would like you to put me anonymous because I don't want to be out there.
Wow. That's not a problem.
Are you promising me?
You have my words.
Thank you so much.
And thanks for allowing me to work on your story.